Wáṣà ti fẹ́ balẹ̀ báyìí lọ́yọ̀ọ́. Mo sì wí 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 wí, agbára ti wà lọ́wọ́ ìjọba. Àṣẹ ọba ò dàbí àṣẹ tàtijọ́ mọ́. Ẹ̀ níjà sọ ọmọ Ọ̀yọ́ làwa iná. Àwa ń bínú ní ìsìn pé àwọn baálẹ̀ baálẹ̀ tí wọ́n fẹ́ máa sọdọba, ṣé àwọn baálẹ̀ náà sọmọ Ọ̀yọ́? Ẹ má jẹ́ ká dájà sílẹ̀ láàrin gómìnà àti kábíyèsí Ọ̀wọ́ Adé o.
Ah, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní kò sàṣẹ lọ́wọ́ àwọn ọba mọ́ bíi tàtijọ́, pé àṣẹ ti wà lọ́wọ́ àwọn government nísìnyìí. Lóòótọ́ lóòótọ́, ẹgbọ́n, sàṣẹ wà lọ́wọ́ àwọn government. Àwọn government lókù tó ń pàṣẹ fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Wọn ò fi tìṣẹ̀ṣe ṣe mọ́. Ìyẹn tó ń jọ mọ́ ìṣẹ̀ṣe sẹ́wọ̀n pé láyé àtijọ́, ìṣẹ̀ṣe ló máa ń yan ọba, ìṣẹ̀ṣe ló máa ń gbé ní tó máa jọba, tó máa gbé sórí ipò. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ wò nísìnyí báyìí, government ló kù tó ṣe kí ni, tó yan ọba sí orí ipò. Ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tí àwọn brother wa yìí, ká wá lọ gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí.
Ọ̀rẹ́ làwọn méjì láti lẹ o. Sẹ́rí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ mọ́ lọ sọ̀tàn, tẹ́ mọ́ ran ọba lọ́kàn, tẹ́ mọ́ ọlọ́tẹ̀ níyìn o. Ẹ̀yin náà lẹ́ mọ́ sojú bí ẹni pé ọba lẹ nífẹ̀ẹ́, ẹ sì fẹ́ ti kábíyèsí títí títí níìsín, ẹ fẹ́ tì kúrò lọ́dọ̀ gbogbo àwọn tó nífẹ̀ẹ́ ọba. Tọ́rọ̀ bá sì padà di ọ̀rọ̀ tán, ọba tuntun míì tó bá dé, ẹ tún wà lẹ́yìn ẹ̀ náà tún ní Yorùbá. Ẹ̀yin lẹ́dùn lẹ́yìn yẹn bẹ́ni pé tiẹ̀ là ń ṣe, ó gbọ́dọ̀ gbà, ó gbọ́dọ̀ gbà, àbí tẹ́ ẹ bá tìyẹn ṣubú. Ha!
Ọ̀yọ́ yìí kò ju pé ilẹ̀ Yorùbá lẹ̀ ń bàjẹ́. Ká ní kò kàn wá nílẹ̀ Yorùbá ni, kó jẹ́ láàrin ẹ̀yin àtàrà yín nìkan ni, máa fọwọ́ lẹ́rọ̀, máa wò ni. Àmọ́ nǹkan tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ tún kó ọ̀tọ̀ bá yín, ewu tí Aláàfin gbé kalẹ̀, bàbá Adéyẹmí tó gbé kalẹ̀, òun náà ni Aláàfin ti sìn ló ń jẹ inú ẹ̀ yìí. Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ pátá, yàtọ̀ fún kọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan nú wọn, àárín wọn sì tán jáde lórí social media. Kódà àwọn ẹlẹ́nu wọ̀ṣìwọ̀ṣì tẹ́lẹ̀, àwọn náà ti ń rí i pé ó dàbí kò ti ń bọ́ lọ́wọ́ àwọn. Kò sí nǹkan tí mo fẹ́ fi kí nǹkan ṣe bàbá wa láàfin, kò sí nǹkan tí mo fẹ́ fi kí nǹkan kan ṣe wọ́n, kò sí tí mo fẹ́ fi ṣe. Tí wọ́n bá yọ Aláàfin nípò Aláàfin, ṣé mi náà fẹ́ fi síbẹ̀ ni? Sórí àpèrè tó wà yẹn, sọ́kànràn tèmi ni bọ́, torí pé nǹkan tẹ́ ń ṣe lọ́yọ̀ọ́ affect àwa ilẹ̀ Yorùbá la ṣe ń pariwo. Ó dáa, ṣé ojú tìtẹ̀ dálẹ̀ fúnra yín nísìn, ṣó ṣe é kó? Èyí tó ń pè ní government in power, ó lẹ́rí tó ṣẹlẹ̀ sí Ṣèyí Mákindé yẹn. A retí kí Supreme Court dájọ́, kó ní kán lọ gbé Ṣèyí Mákindé wá, kán wá tì mọ́ ẹ̀wọ̀n, tàbí kó ní kán lọ tú lọ́rùn, kán ló ṣe contempt of court. Ẹ sì gbé case lọ kóòtù ni, lọ sí Supreme Court. Court ò tí give verdict pé governor Ọ̀yọ́ State ó gbọ́dọ̀ fi yàn joyè. Court ò tí sọ bẹ́ẹ̀ tí ọjọ́ fìyàn joyè fi pé. Tó bá pé kóòtù ti sọ bẹ́ẹ̀ pé yes, ẹ dá oyè yẹn dúró, Supreme Court lọ́hùn lọ́hùn kan sọ pé yes, governor, dá oyè yẹn dúró, ẹ gbọ́dọ̀ ṣe ẹ̀hẹ́, mo gbọ́ yẹn. But for the fact pé wọ́n kàn sì gbé court, for the fact pé wọ́n kàn sì gbé case lọ court, ẹ ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé governor tó bẹ́ẹ̀, bàbá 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 ò tó bẹ́ẹ̀, ìyá ayé ò tó bẹ́ẹ̀. At the end of the day, wọ́n ti jẹ́ alágọ̀ ọjà, ẹnìkan ti jẹ́. Ṣé wàá rí alágọ̀ ọjà tí wọ́n jẹ yẹn, implication náà pọ̀ gan. Implication ẹ̀ ni pé adé tí bàbá yẹn gbà yẹn, kẹ́yìn Ọ̀yọ́ máa kẹ́ máa gbé bàbá yẹn mọ́ra lóko, kẹ́ máa gbé mọ́ra lóko. Kì í ṣe pásìkò tẹ́ máa bá wọn ṣọ̀tá rè, torí tẹ́ ẹ̀ bá ṣọ́ra pé tenant bá báyàwó landlord sùn, tenant ni ó lọ o. Bí landlord bá báyàwó tenant sùn, tenant ni ó lọ o. Akálàṣe ó lè gbé landlord lọ court, bẹ̀ tenant ni ó padà lọ, á ṣàfilé ẹ̀ lẹ̀ fún. So nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí, tenant lẹ jẹ́ fáwọn alágọ̀ọ́jà. Then you are just one one chief under the government law.
Ẹ lágbára tó state government. State government ló ń fẹ́ ṣe nǹkan, ẹ̀yin lẹ́ẹ̀ fẹ́ dá lọ́wọ́ kọ́. Kí dẹ̀ ló fà á? Jẹ́ ìsòdodo fún wa. Ṣẹ́rí téèyàn bá lọ sí ẹ̀gbọ́n ẹ̀ ní òhò, tó bá má burú ẹ̀ dání, ó sọ fẹ́gbọ́n ẹ̀, ó sọ fábúrò ẹ̀ pé bẹ́ẹ̀ náà bá kú bí kò ṣe sinmi rè o. Ẹ padà lọ lékẹ́ lọ wo tí bàbá Lámídì náà tọ́ wò, kọ́ lọ́ fọ̀rọ̀ kẹ́ bàbá yẹn. Igi hatred, igi ọ̀tẹ̀, bàbá yẹn ló gbìn sílẹ̀ báyìí. Èso àjàràdẹ̀ ló wù lórí igi ọ̀tẹ̀ yẹn, ló ń pọ̀ ẹ̀yàn ọmọ lẹ́yìn. Ní tó wá ń dùn mí ni pé most of àwọn ọmọ Ọ̀yọ́, most in exception of like 20% inú wọn, gbogbo ẹ̀yin tó kù, ibì kan náà lẹ́sùn tẹ̀ dórí kọ. Kódà títí mọ́ pásítọ̀, títí mọ́ àfáà oníwọ́n nínú olùkọ́ táwọn pásítọ̀ kan sọ, oní táwọn àfáà kan sọ, tó jàjẹ́ pẹ́yìn wípé dandan àwọn olórí àwọn ní kíní kan múlẹ̀ àtẹ̀yìn ẹni Ọlọ́run náà, ó tún pọn ẹ̀yìn náà. Eléyìí ga o. Bọ́ǹbù ńlá ni Mákindé sọ sọ́yọ́ o. Bọ́ǹbù ńlá gan ni bàbá yẹn sọ sí Ọ̀yọ́. Ẹni bá ní kí láṣẹ là ṣe hàn, Mákindé ti ṣe o, ntẹ̀ ni ó má ṣe. Nǹkan pè ní government in power ló fi hàn yín yẹn. Ọ̀wọ́ adé mọ epo ọba ni, kò mọ tó ń pè lóṣèlú rárá. He doesn't know politics. Aláàfin, ẹ padà lẹ kọ́kọ́, ẹ lọ kẹ́kọ̀ọ́ òṣèlú, torí pé ọba kan jẹ́ ń sìn gbọ́dọ̀ mọ̀ pa òṣèlú. Ọba kan jẹ́ ń sìn, otherwise èèyàn kan máa fìgbọ́ fìtọ̀ fọgbẹ́, á máa claim àwọn tó ti lọ, á máa claim àwọn ẹ̀tọ́ tó ti lọ. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́tọ̀ọ́ kankan whatsoever ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lórí àgọ́dọ̀jà. Àwọn ni wọ́n nílùú wọn, àwọn náà ní territory wọn. Tó bá dẹ̀ mú governor ló lè fèèyàn ṣe, táwọn ọmọ ìlú ò bá ti complain. Bó bá wọn, ó lè kù gìrì lọ́la kó sọ pé òun tún fẹ́ jẹ ọba míì sí, kó sẹ́ni fẹ́ dá nígbà táwọn aráàlú bá ti fọwọ́ sí i. Ẹ mẹ́wàá wípé gbogbo àwọn ọba tán jẹ́ iná gẹ̀ẹ́sẹ̀. Ọ̀rọ̀ yẹn sọ́sẹ́ bí tẹ̀, kódà mi ìfẹ́ sọ sí pàápàá. Mo ra, mo wòrán báyìí, mo fọwọ́ lẹ́rán báyìí láti jọ Friday. Mo ń wo tún tó ní kálukú ń pa ni, because I don't know what to say. Gbogbo tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí ya èmi lẹ́nu dì sí. Ó surprise mi pé how could the same people, same community, báyìí ṣe kúkú wà báyìí láì ṣe kókó. Bọ̀bọ̀ máa kan máa ń ṣe, ó máa ń ṣe tíátà, máa náà kọ làbá ọmọ Ọ̀yọ́ ni. Oríṣiríṣi oríṣiríṣi ni máa yẹn sọ. Ìmí àsọ acontradicta rẹ̀, ìmí àtúnjáde àtúwá tako tó ń sọ tẹ́lẹ̀. I just dey look. Ẹ jẹ́ kó gun omi. Ẹ wò bàtà fi ń pariwo pé kẹ́ ẹ cooperate. Ṣé ṣọ́yọ́ ẹ̀yin náà ti ẹ̀ jókòó kẹ́ ẹ wò, ṣọ́yọ́ nìkan ni, ṣẹ́yìn nìkan ni? Gbogbo òlu tó kù ò bá yín ṣe. Ẹ dárúkọ community méjì, ìlú méjì àbí ìlú mẹ́ta tó ń bẹ̀yìn Ọ̀yọ́ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ìlú lẹ́yìn Ìwó, lẹ́yìn Ìwó, ẹ tó dárúkọ ìlú mẹ́ta míì tó ń bá yín ṣe. Ẹ̀yin ní kan ṣálẹ̀ ṣá cooperate, ẹ̀yin ní kan ṣálẹ̀ ṣá correct, gbogbo àwa tó kù wá wrong. Kò possible. Èèyàn kò kí n jáwádé, igi kò lè dágbó ṣe. Gbogbo wa pátá nílẹ̀ Yorùbá lájọ máa fọwọ́sowọ́pọ̀ tá a fi máa débi ire tá a retí. But situation tẹ́ bá fẹ́ yọra yín sọ́tọ̀, ní tó ń ṣẹlẹ̀ ló wà máa ṣẹlẹ̀ sí. Bọ́ọ̀bù kékeré lọ́jọ́ yìí, nǹkan míì tún sì máa ṣẹlẹ̀ tó tún máa tún fi káńtà Ọ̀yọ́ mi. Ẹ máa wò ó yà mí lẹ́nu gbà mo rọ́yọ̀ Mèsì taari inú wọn náà, bàbá Sàmù tíyẹn náà jọba. This is to tell us that ìwọ̀nba agbára tó tiẹ̀ tó kù lọ́yọ̀ọ́, wọ́n ti wá mitigate ẹ̀tàn pátápátá báyìí. 13 ọba in a single day, 13 in a single day. Gbogbo 13 yẹn pátá náà lè support Aláàfin, coupled with àwọn tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Mo acknowledge kankan tá Mọ̀rúfù sọ onítẹ̀báyà Aláàfin, A máa lọ nú ilé ẹ̀, ẹ lè rí ọlọ́la mọ́. Èmi náà kò nìkan ṣo náà lè máa yọ. Tẹ́ bá tún yẹn lòmíì, ìyẹn náà tún definitely ó ti acknowledge pé anytime from now wọ́n lè yọ Aláàfin. Ṣèbáriwo tí wọ́n pa tẹ́lẹ̀ ni pé bàbá bàbá láṣẹ yóò tó bẹ́ẹ̀ kó yọ Aláàfin. Àwọn law tí wọ́n fi jẹ oyè Aláàfin, the same law ni wọ́n lè fi dethrone Aláàfin. Constitution Ọ̀yọ́ State ni wọ́n fi enthrone Aláàfin, the same constitution of Ọ̀yọ́ State ló máa fi dethrone ẹ̀ tó bá ready láti dethrone ẹ̀. I would rather advise that ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ tọwọ́ bọ ẹ sọ̀wé àgbéjẹmọ́wọ́, ẹ jẹ́ kí bàbá yìí ríjọba ẹ̀ ṣe, ẹ jẹ́ kó rọ́bà ṣe. Ẹ má pò kan tí ò ṣẹlẹ̀ mọ́ fún bàbá yẹn, fi bàbá yẹn lọ́rùn lẹ́ẹ̀jọ́ ṣe ọba, ẹjọ́ ṣe ipò ọba ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ kọ́ ló tó yẹ kán kọ́ lórí ipò ọba, kí wọ́n dẹ̀ ṣe normal lórí ipò ọba yẹn, kí wọ́n bá gbogbo aráàlú ṣọ̀rẹ́, kí wọ́n dọ̀rẹ́ gbogbo ilẹ̀ Yorùbá. Ìwà Mọ̀rúfù tó jáde tó ló wá bẹ̀bẹ̀, tó ní ogun tó sọ oko jẹ, o tún ti ń wọ oko tó sọ èbí ẹ tó bì, o tún ti ń kó jẹ, o tún ti ń kó wọnú ẹ̀ padà sí with what you are saying. You don't need all this. Ah, nídìí gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Wọ́n náà fẹ́ jọba, ẹ jẹ́ kẹ́ni fẹ́ jọba jọba ẹ̀ náà. Kí ni big deal tó wà bẹ́ẹ̀? Most especially tí governor ti lọ́wọ́ sí, táwọn House of Assembly ti lọ́wọ́ sí. How could a single ọba tó máa against tí odidi House of Assembly àti state governor ṣe? Ipò wo lọba wà ní constitution Nigeria, constitution state yìí? Ipò wo lọba wà? Ipò under local government lásánlàsán lọba wà. No matter how first class tọba yẹn jẹ́, ipò under common local government ó ní ipò tí tẹ́ wà tọba wà. Kí local government chairman kó máa wá pàṣẹ fún governor, kó máa pàṣẹ fún àwọn state assembly chairman ni mo sọ yẹn o, tọba tó wà lábẹ́ kò tiẹ̀ tó wá ṣe chairman gbogbo ọba ilẹ̀ Yorùbá, ordinary ọba nílùú ẹ̀mí kálálà ká ní Ọ̀ọ̀ni sìn àbá ní gbogbo ilẹ̀ Yorùbá ní Mákindé bájà. Just one ọba in one Ọ̀yọ́ State, Ọ̀yọ́ city kékeré ló fẹ́ máa pàṣẹ fọ́ba, ló fẹ́ máa dọ́ba, ló fẹ́ máa bá governor dupò, ló fẹ́ máa dá governor lọ́wọ́ kọ́. You people are just wasting your precious time. Ohun tí mo tún fẹ́ rọ̀ yìí, mi ò ní much sọ lénìí. I don't know, ọ̀rọ̀ kan wá sára mi, mo kàn ń wo ọ̀rọ̀ yẹn láti gbà tó ti ṣẹlẹ̀ láti Friday. I will just implore you people that ẹ jẹ́ kó gun omi. In tó ṣẹlẹ̀ yẹn kọ́ ni kó jẹ́. Otherwise, ṣe rí tó tún máa ṣẹlẹ̀ sọ́yọ́ ni pé dábọ̀ pọ̀yọ́ àkọ́kọ́ tú Ọ̀yọ́ Àtìbà lẹ́wà yìí, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ọlọ́ba jẹ́ kọ́yọ́ Àtìbà yìí náà tún nìtàn o. Ẹ̀rẹ̀ sórí tí tenant bá ṣakọ sí landlord jù, landlord agbádá o. I dey tell you na now, na here na get here, make una dey listen o. Make I don dey talk my own now now before those people go say make una pack una load, make una take am, make una do am jolly jolly, make una do am jejely o. Na here I dey tell una now o. Ní tèmi máa sọ òjò yẹn lọ, yẹ̀yẹ́ lèmi wá ṣe yẹ̀yẹ́, because tá a bá ti bá yín sòdodo ọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá ti gbọ́, yẹ̀yẹ́ lẹ́yà ló wá kí pé kọ́ mọ́ má dẹ́tẹ̀. Ẹjọ́ dẹ́tẹ̀ tó bá ti lè dànù gbogbo tí gbogbo àwa tó kù correct lójú yín, àfi tẹ̀yin ọmọ Ọ̀yọ́ nìkan ló correct. And who does that? Kò sẹ́ni tí ń ṣerú ẹ̀, wọn kì í ṣerú ẹ̀ bí kankan. Ẹ jẹ́ kó gun omi ni, ẹ ṣe sùúrù ni, ẹ ṣe sùúrù bí tán ti ń ṣe sùúrù ni. Otherwise, tẹ́ ẹ bá ń bá lọ báyìí, tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ ọlọ́mọ ẹ̀kọ́ fìlú Ọ̀yọ́ pìtàn o, ọlọ́mọ ẹ̀kọ́ fìlú Ọ̀yọ́ pìtàn. Ìtẹ́ balẹ̀ Yorùbá jẹ́ tó nígbà tí wọ́n gba adé yẹn, èmi rò pé bóyá wọ́n kàn máa sọ pé látẹ̀ní lọ Alágọ̀jà ti dọba. Ìmọ̀ pé bàbá ẹ̀ máa dé adé gangan lóòótọ́. Ọlọ́run ní ìmọ̀.
Àfi mo ṣe rí tán dájọ́ sí bàbá ẹ̀ lórí àtàwọn ọba 13 míì sí bàbá yẹn lórí. Mo ní à kódà wọ́n tún fún lọ́pàá àṣẹ. Governor Ṣèyí Mákindé rán deputy wọn lọ, wọ́n tún fún lọ́pàá àṣẹ pàápàá. Wọ́n dẹ̀ sọ fún pé o ò sí lọ́dà ọba kankan. Bá ń play fídíò yẹn náà ká o.
In exercise of powers conferred on His Excellency Engineer Seyi Makinde, Governor of Oyo State, and by virtue of Section 28 1, Chapter 8, Volume 1 of this law of Oyo State 2000, and any other powers in that behalf, I, Bayo Lawal, confer on you the title of His Royal Majesty Ọba Ganiyu Ajiboye Busari.
Ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ dákun, ẹ wálé, ẹ wálé, ẹ̀yin ọmọ sọ bọ́yọ̀ ké o. Ẹ dákun, ẹ pè ní àbẹ́ pé. Thank you.
Giving under my hand and public seal of Oyo State of Nigeria today, 13th day of February 2026. Kábíyèsí, congratulations.
Ẹ̀yin ọmọ ọlọ́gbọ̀gbọ̀ o. Ẹ dákun, ẹ bá òun lájà bàbá yín ó fẹsẹ̀ bàbá yín létí.
Ẹ tó dé ọba yẹn ládé, ta ni? Odidi deputy governor ló gbé adé lé lórí fúnra ẹ̀, just to authenticate the ownership of that Alágọ̀ọ́jà. Deputy governor fúnra ara ẹ̀ ló dé adé lé lórí. Yes, mo ti lóríṣiríṣi táwọn ọmọ Ọ̀yọ́ jáde tán sọ inú ilé ẹ̀ ló jọba sí, ibà jẹ́ ìjọba sẹ́yìn kò lé ẹ̀. Ọba aláṣẹ, ọba aládé ni. Ó ti kó lọ́dínárì balẹ̀, kò dẹ̀ sọ́ba kan tó tó bẹ́ẹ̀ láti máa wá pàtàn àwọn aláfalágbọ̀jà jẹ. Irọ́, ìjọba ló fi jẹ o, ìjọba ló fi jẹ. Ó dẹ̀ wọ́ ọ̀tẹ̀ ló fi jẹ. Ó bá dọ̀la o, bí Supreme Court bá wá dájọ́ pé kán gbadé lórí ẹ̀, mi lè sọ o, but for now he still remain ọba, His Royal Majesty Ọba Alágọ̀ of Àgọ́jà lọ́nà máa pè é. Ó bá mú anybody kó sọ anything, we are less concerned. Ẹnìkan ṣe news kan, mo gbọ́ news yẹn dáadáa, mo dẹ̀ ń dárẹ́rìn wípé wọ́n ti jà Alágọ̀ ọjà o, àwọn retí kí Aláàfin wá kó wá dabẹ̀rú àbí kó wá sọ̀rọ̀. Aláàfin ò ní láti dabẹ̀rú, kò ní yọjú rárá ni. Aláàfin ò ní wá rárá ni. Kí ló fẹ́ wá ṣe? Tó bá ti wá síbẹ̀, tó mean ni pé kóòtù tí wọ́n gbé wọn government lọ, ó ti fọwọ́ rẹ̀ defeat ẹ̀. Tó náà bá jókòó bí ọba as royal father of the day, kò sọ̀rọ̀ mọ́. Mo rọ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mo rọ gbogbo yín pátá pé ẹ jẹ́ kó gun omi. Ìgbéraga tí ń gbé ní ọ́ ní ìgbéraga ní ìgbéra sọ́lẹ̀. Ẹ gbọ́ ẹ̀wù ìgbéraga kúrò. You people should be humble. Ọ̀yọ́ ọgbà yẹn tẹ́ fojú ẹ̀ wò, àlóhùn kọ́ lọ́yọ́ ọ̀sìn. Ọ̀yọ́ ṣogun olùfihàn, ẹ bá fi wé Ọ̀yọ́ ọ̀sìn, kò sí tó jẹ́ Ọ̀yọ́ empire, kò sí empire kankan bì kan.
Ká dókè yẹn lọ. Máa wá bí tí lady yẹn ti tó ti ṣe tó mo send ẹ̀ sí o, play ẹ̀ sí yìí.
Lady.
Lady kan ti sọ̀rọ̀ nínú ẹ̀. Ṣé lady ni àbọ́kùnrin tó sọ̀rọ̀ bíi news bí wọ́n ti jà lágbọ̀ọ́jà òkìní kan?
Bẹ́ẹ̀ wọ́n lẹ̀.
Máa wálẹ̀, máa nìkan lọ gbọ́.
Ẹ̀ wọ́n lẹ̀.
Mi ò mọ tó ń ṣe mímí get system online tó yá.
Ngozi.
Mi ò ní kankan sọ jù yẹn lọ pé ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun omi o. Ẹ jẹ́ ká gbọ́ ní ẹ jẹ́ gbọ́ tọkùnrin náà tún sọ, bóbìnrin dẹ̀ ni.
Mákindé sọ àwọn olóyè ní ńlá àtàwọn baálẹ̀ dọba aládé mọ́ Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí sọ àwọn olóyè ní ńlá. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé sọ àwọn olóyè ní ńlá àtàwọn baálẹ̀ àwọn olóyè ní ńlá. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé sọ àwọn olóyè ní ńlá àtàwọn baálẹ̀ dọba aládé mọ́ Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ o. Ṣùgbọ́n ikú bàbá yèyé kò dún pínpín o. Níbẹ̀ yẹn gan làwọn aráàlú ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lóríṣìíríṣìí. Lánàá Friday, ọjọ́ Ẹtì, ọjọ́ 13 oṣù kejì ọdún yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ dé àwọn olóyè 14 àtàwọn olórí ìlú ládé o. Kódà ó fún wọn ní òṣìṣẹ́ ọ́fíìsì àti irinṣẹ́ ọ́fíìsì wọn gan pẹ̀lú. Igbákejì gómìnà Ọ̀gbẹ́ni Báyọ̀ Lawal ló ṣojú rẹ̀ lọ́jọ́ ìgbàdé yìí ní Olivet Heights níjọba ìbílẹ̀ Ọ̀yọ́ West. Bẹ́ẹ̀ títí di àsìkò yìí, Aláàfin Ọ̀yọ́ ò tí ì sọ nǹkan kan sọ́rọ̀ yìí. Lára àwọn tí wọ́n gbadé ní Alágọ̀ ìlú Àgọ́, Ọba David Oyediran, Bàbá Ẹ̀yájí ìlú Ọ̀yọ́, Ọba Àfọ̀njá Mukaila, Alágbàjà ìlú Ọ̀yọ́, Ọba Samuel Ọdúnrìndé, Ọ̀nà Ìtòkùn ìlú Ọ̀yọ́, Ọba Isiaka Tẹ̀là Títílóyè, Onímílékè tìlú Ìmílékè, Ọba Fákáyọ̀dé Alówónlé, Onígbídùgbù ìlú Gbídùgbù lọ́yọ̀ọ́, Ọba Sàláwù Oyeniran, Olódù tìlú Òjòǹgbòdú lọ́yọ̀ọ́, Ọba Ọláníyì Adégbòye àti Alápàrà tìlú Àpáàrà, Ọba Tìjání Ajégbé, Onídòde ìlú Ìdòdé, Ọba Oyèlékè Yusuf, Ibà Sàámú ìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Jimoh, Alágọ̀ọ́jà tìlú Àgọ́-Ọjà, Ọba Ganiyu Búsárì, Alákéìtàn tìlú Àkéìtàn, Ọba Jimoh Oyeleye, Ẹlẹ́pẹ̀ Ìsẹ̀kẹ̀, Ọba Abel Oyèkán àti Àgbàkin ìlú Ọ̀yọ́, Ọba Àsìmíyù Jimoh. Nínú ọ̀rọ̀ tí igbákejì Mákindé sọ wípé gómìnà fi rán òun ni pé òun gbé ìgbésẹ̀ yìí láti mú ìdàgbàsókè bá ìjọba abẹ́lé Ọ̀yọ́ àti pé òun fẹ́ kí àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin ìjọba àti àwọn ọba aládé nípìnlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló kí àwọn ọba tuntun yìí kú oríire. Ó fi kún un pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn ọba aládé ìlú ọ̀hún rárá nítorí iṣẹ́ wọn lórí ààbò, àṣà, ìṣọ̀kan láàrin ìlú àti ìlọsíwájú ò ṣeé fojú di. Bẹ́ẹ̀ ló rọ gbogbo àwọn ọba tuntun yìí wípé kí wọ́n jẹ́ olóòótọ́, olódodo kan sì máa fi àlàáfíà àti ìwà ìrẹ̀lẹ̀ darí àwọn ìlú tí wọ́n jọba lórí. Kọmíṣánná fún oyè jíjẹ níjọba ìbílẹ̀, Ọ̀gbẹ́ni Adémọlá Òjó ní nǹkan tí gómìnà Mákindé ṣe yìí ò ṣẹlẹ̀ rí o, pàápàá jùlọ bó ṣe kó àṣà àti ìṣe mọ́ra. Ó fi kún un pé ipò ọba nílùú Ọ̀yọ́, aláṣẹ ìkejì òrìṣà ni o, léyìí tó jẹ́ pé ipò tó wà nílẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó sì fìdí rinlẹ̀ jù lórílẹ̀‐èdè adúláwọ̀ ni. Bí adé ìlẹ̀kẹ̀ ṣe jẹ́ ohun àlùmọ́ọ́nì àti àmì agbára fún àwọn tí wọ́n dé, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ wọn fún ìlú ṣe gbọ́dọ̀ jẹ́ ọ̀kúnkúndùn. Lọ́jọ́ ìgbàdé yìí, àwọn lọ́balọ́ba, ọ̀tọ̀kùlú, àwọn sẹ́ríkì àti àwọn sàràkí gan ò gbẹ́yìn bíi aṣojú Olùbàdàn, Aṣípa Olùbàdàn, Ọba Hamidu Ajíbádé, agbẹnusọ ilé-ìgbìmọ̀ asòfin Ọ̀yọ́ tẹ́lẹ̀, arábìnrin Monsurat Sùmọ́nù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí
Fipá báyàwó níyàwó sùn, ẹ lọ́wọ́ kọ́ táwọn ìlàrí ọlọ́yọ̀ọ́ ṣe nílùú kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan. Gbọ̀kọ̀ lóko, balẹ̀ onílẹ̀, pa wọ́n bó ṣe wù wọ́n, kó lé wọn bí amrọ̀bà, báyàwó wọn sùn bó ṣe wù wọ́n. Ṣé gbèsè ayé nìyẹn? Ẹ̀yin wá ń fìyẹn fọ́nbù sìn. It is not, it is unheard of. Àwọn nǹkan tí ò ṣe é gbọ́, àwọn aburú táwọn bàbá yín ti ṣe sẹ́yìn, tẹ́yìn ọmọ wa lọ ń fi tẹ́ lọ ń wú jáde, táwọn èèyàn ti bẹ́rì tán ti gbàgbé, tán ti ń bá àwọn ará Ọ̀yọ́ ṣe. Ṣé ó yẹ káwọn ẹ̀gbá tiẹ̀ bá ẹ̀yìn ará Ọ̀yọ́ kó yẹ ká bá yẹn rẹ mọ́ rárá? But we don't care. Ayé àwọn oníṣàbí nìyẹn, gbogbo yẹn ti lọ. A ti gbàgbé ń tẹ́ ṣe fún wa sẹ́yìn, a ti sọ yín dọ̀rẹ́. All of a sudden you people just came again and you started bringing out. Ẹ wá fi igun Igi, ẹ fi ń gún ojú egbò tó ti jiná. Ẹ sọ̀rọ̀ ayé dọ̀tà gbogbo àwọn èèyàn. Ẹ wo yẹpẹrẹ ìyàfọ́gà o. Ààfin Ọ̀yọ́, ipò Aláàfin, ipò tó jẹ́ pé àwọn èèyàn wò with very high esteem, ẹ dẹ̀ mú, ẹ dẹ̀ da ipò sàlà yẹn, ẹ dẹ̀ wọ́ ipò yẹn nílẹ̀, ẹ wá sọ lóríṣiríṣi orúkọ. Ẹ̀yin náà ẹ reduce to the extent that ẹ lọ kó dindi Aláàfin ní Ọọ̀ni, Ọọ̀ni, Ọọ̀ni crocodile lẹ́nu ọmọ Ọ̀yọ́. I just dey look. Ẹ ní ìdẹ èmi kàn rọ̀ yín ni, sincerely from my heart, that you people should change for better. Àmọ̀pẹ́ ẹ̀ ní gbọ́ o, àmọ̀pẹ́ ẹ̀ ní gbọ́ o. Ngbẹ nìkan ti lanu gbàdánù yín, odindi àgbàlagbà tó lanu tó ń pe odindi Ládọjà, Bọ̀dá Rásìdì, Bọ̀dá Rásìdì. À títọ̀ wọn ò dẹ̀ bẹ̀rù, bàbá yẹn lè bí. Kí ló tún kù ẹ́? Kí ló tún kù? Ojoojúmọ́ lẹ̀ ń fi ojoojúmọ́ pọ̀ oró sọ́ba yín nínú. You people doesn't, you don't need all this. Gbogbo èèyàn kan lè máa bá ṣọ̀tá, ẹ bá àwọn èèyàn ṣọ̀rẹ́. Ìlú yín ò, you people cannot live in isolation. Ọ̀yọ́ ò lè dá nìkan gbé láì rìn máwọn èèyàn. Àwọn ọmọ yín ṣe business, ṣé bá aráàlú mi náà patronize wọn? Àwọn náà patronize aráàlú mi táwọn náà rajà lọ́wọ́ wọn. A ti wà ìtàwọn fún gbogbo àwa Yorùbá, ìkan náà ní gbogbo wa. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. That is my own take. Otherwise, kékeré ní ìwọ̀sí tẹ́ rí yẹn, kékeré ní ìyẹpẹrẹ tẹ́ rí yẹn. Ìtó tó máa jù yẹn lọ tó ṣe ń bọ̀. Ó lè jẹ́ next governor lọ́yọ̀ State, ó lè jẹ́ látọwọ́ ẹ̀, ó lè jẹ́ gbogbo tí Mákindé ṣe yìí, bóyá tips of the iceberg ni gbogbo tẹ́yìn ṣe ni, bóyá rehearsal lásán ni, bóyá governor mi tó tiẹ̀ tó wá ń bọ̀, bóyá yẹn á tó wá worst ju tó wà ń bẹ̀ yìí lọ fún ẹ̀yin ọmọ Ọ̀yọ́, because ẹni tó bá ní kí láṣẹ láṣẹ hàn, èèyàn kan kì í dẹ́rù págà mọ́ di governor in power. Ó ti fi hàn yín bẹ́ẹ̀ sí that there is nothing you people can do. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ máàlù ní tíátà tí mo sọ pé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kẹ́ gbọ́n tí máa yẹn sọ. Ológun tó ń ja àwọn lọ́yọ̀ọ́, ológun inú ilé ní kì í ṣogun ta. Ẹ̀yin lẹ fogun jara yín, kò sẹ́nibọ̀dì tó fogun jà yín. Ẹ̀yin lẹ kọjá yìí, ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fa. Ẹ̀yin lẹ ṣe lẹ kó bára yín lọ́yọ̀ọ́, ẹ̀yin lẹ gbéra yín ga. Inferiority complex ló ń bá yín jà tẹ́tọ́ abẹ́ superiority la lè pè superiority complex. Àwa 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 làwà bẹ́ẹ̀ ló bá yín jà. Ẹ gbọ́rọ̀ tí máa yẹn sọ.
Ogun lé níjà Ọ̀yọ́, kì í ṣogun ta. Gbogbo àkànfẹ́sì ogun ta ni. Ẹ jẹ́ kí bàbá ọmọ tí wọ́n ń pè ní politics, ẹ jẹ́ kí bàbá ọmọ tí wọ́n ń pè ní game. Bàbá mọ pọ̀ ọba, ṣùgbọ́n wọn ò mọ politics. Bàbá ò mọ game. Kábíyèsí ọba wa Onírìṣà dẹ̀dẹ̀ ego, bàbá mọ politics, wọ́n sì mọ game. Kì í ṣe pé mò ń praise wọn, ẹ gbà bẹ́ẹ̀. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ràn lára Aláàfin tó jẹ yìí, nǹkan ẹyọ kan, mo fi ọjọ́ kan tí ìbọn lọ́wọ́ bá pàdé búra, tá a bá yọ wàhálà orí social media kúrò ńbẹ̀, gbogbo nǹkan pátá ló yàtọ̀ lọ́yọ̀. Àfẹni tí ọba sábòsí lókù Ọ̀yọ́. Tó bá ṣe pálá àfin ń jà fọ́yọ́, wọ́n sì ń jà fúnlẹ̀ Yorùbá ni, wọ́n ṣẹ́gun ọ̀tá wọ́n rẹ̀ yìí òdì. Ṣùgbọ́n tó bá ṣe pé mọ̀ tara ẹni nìkan ni, ọ̀ ó máa rí bákan. Aláàfin kì í lọ yẹn ẹlẹ́bẹ̀ sí gómìnà kankan. Aláàfin máa fẹjọ́ sùn ni, wọ́n sì bá wọn parí ẹ̀. Gbọ́ mi dáadáa, torí pé tó o bá yẹn lẹ̀bẹ̀, o ti wọ́ orí àpèrè tó wa, o ti wọ́ ńlẹ̀ kọ́mọ̀dé Aláàfin gan, gbogbo ọba yòówù torí ó jẹ́. Mi ò plead ọ̀fọ̀ Aláàfin, mo ń plead ọ̀fọ̀ Ọ̀yọ́ ni, torí pé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó kọjá òjé. Torí pé àwa ń dáàbò bo àpèrè Aláàfin, ó wá jẹ́ káwọn ẹ̀yà kéékèèké kan kí stéètì ọmọ fi jẹ wá. Gómìnà ò lè fọ̀yọ́ mèsì jẹ, Aláàfin ló lè fọ̀yọ́ mèsì jẹ. Ó dẹ̀ ní agboolé tí wọ́n ti máa joyè Ọ̀yọ́ mèsì. Tó bá ṣe pé wọ́n gómìnà wish láti upgrade oyè àwọn Ọ̀yọ́ mèsì ni, ọ̀rọ̀ ọ̀run Aláàfin ló lórí Ọ̀yọ́ mèsì. So kò sí ní tó lè wà ń bẹ̀ tí bàbá wa kábíyèsí kú bàbá yèyé tí wọ́n bá play politics bí wọ́n ṣe dé, ó ṣeé ṣe kọ́yọ̀ ó mọ̀ ní gbogbo crisis tí ní yìí. A mọ̀ pé àpèrè Aláàfin Ọ̀yọ́ ò kéré. Gbogbo ayé tó bẹnu àtẹ́ lu àpè ìlú Ọ̀yọ́ lẹ́nu yìí, wọ́n mọ̀ pé ìlú Ọ̀yọ́ ò kéré, wọ́n sì mọ̀ tó máa pèrè Aláàfin.
Ṣùgbọ́n jọ aláyé ti dáyé, obìnrin ò ní sọ tí ò ní, yóò mọ sọ pé òun ò ní gbá, òun ò láwo ni. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń wò bíi pé gómìnà ó fún Ọ̀yọ́ débi pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn ará social media ti rí bí avenue láti máa tàbùkù Ọ̀yọ́, torí pé wọ́n ń wá yẹ̀yẹ́ Ọ̀yọ́, wọ́n ń wá ṣubú Aláàfin. Ṣé wàá dáwà tá à ń jáde, especially èmi yìí, èmi ò kó síbi tí mi ò lè defend Ọ̀yọ́ dé o. Tó bá ti dọ́rọ̀ Ọ̀yọ́ Aláàfin, kò síbi tí mo gbé sórí báyìí, mo gbèrú ni. Ọ̀rọ̀ àpèrè Aláàfin, mo gbé sórí báyìí, mo sì gbèrú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, tọ́ba bá ṣe déédéé, tọ́ba mo ṣe o. Tọ́ba ò bá ṣe déédéé, mi ní í ṣe tọ́ba. That is me. Èmi mo fi máa ń sábà fi kún ọ̀rọ̀ mi pé gbogbo àbùkù tí ń kan Ọ̀yọ́, tó bá ṣe pálàáfin ń jà fọ́yọ́, wọ́n sì ń jà fúnlẹ̀ Yorùbá ni, wọ́n ṣẹ̀gun ọ̀tá wọ́n rẹ̀ yìí òdì. Ṣùgbọ́n tó bá ṣe pé mọ̀ tara ẹni nìkan ni, ọ̀ ó máa rí bákan. Ṣọ̀pọ̀lọpọ̀ ọ̀jọ̀gbọ́n wa ń wò ó pé kí ló dé tó fi jẹ́ pé gómìnà tó yan ọba wọ́n wá dọ̀tá lẹ́nu, tí kálukú ò sì lè sọ pàtó pé ń tó fa ìjà rí. Àwọn kan rò wípé àbí ìṣètò alága lọ́balọ́ba ni, tí gbogbo wa sì mọ̀ pé kó tó di pé ìṣètò alága lọ́balọ́ba ṣẹlẹ̀, ìní gbóngbòn gbọ̀ngbọ̀ngbọ̀n ti wà láàrin wọn. Ọ̀kẹ́ni tí ó sojú abẹ níkò, ọ̀kẹ́ni tí ó sọ bọ́rọ̀ ṣe rí, torí pé ipò tí bàbá gbé dání ìní bàbá ń wò. Ìmọ̀ràn tí wàá fún gbogbo àwa tá a jọjọ́ mọ Ọ̀yọ́ rè, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti súnmọ́ bàbá wa kábíyèsí ikú bàbá yèyé, àwọn nǹkan kan nù wá lánàá nítorí ipò tá à ń dáàbò bò, nítorí àpèrè Aláàfin tá à ń dáàbò bò lọ́yọ̀ọ́, ó jẹ́ kí àwọn nǹkan kan nù ilé Ọ̀yọ́. Ẹ̀ló, ayé ti lajú o, ojú ti là o. Ẹ má jẹgbá, ẹ má jàwó n ló mú wa pàdánù local government sọ̀rọ̀ local government. Gbogbo àmọ̀ pé local government márùn-ún ló yẹ kó wà lọ́yọ̀ọ́ lánàá. Now, torí pé àwa ń dáàbò bo àpèrè Aláàfin, ó wá jẹ́ káwọn ẹ̀yà kéékèèké kan kí stéètì ọmọ fi jẹ wá. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ wípé ní ayé yìí, tó bá fi mú ẹ, tí wọ́n bá fi fẹ́ appoint ẹ fún ipò kan tó lóko tàbí tó ní weight, ó di dandan wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́, wọ́n fẹ́ fún ọ ní nǹkan, wọ́n fi gba nǹkan lọ́wọ́ rẹ ni. Ṣùgbọ́n ronú kó o tó ṣàdéhùn, torí tó o bá ti ṣàdéhùn, orí àdéhùn láládéhùn ó dùn ó léwu. Ìwọ ọba àwọn adébẹ̀ kọ́ wa mọ̀ pé kíní yìí ọ̀rọ̀ rọ̀ mọ́ láti ṣe. Tó bá ṣe pé orí wàhálà alága lọ́balọ́ba ìlà bá fẹ́ fa wàhálà ní lórí, tó bá ṣe pé àmọ́ game àdẹ̀mọ́ politics, kò sí kinní kan láyé yìí tí ipò Aláàfin tẹ́ẹ̀lì fi ṣe ń bàdàn. Ṣùgbọ́n ẹni táàtà ńlá àbọ̀ o, tọ́ta bá dẹ̀ ti dìde sí ìyàn láti inú ilé, ó léwu, ó dẹ̀ lágbára. Ẹ jẹ́ kí n lé nǹkan kan sí wa. Kí ló dé tí mo fi gbé ọ̀rọ̀ yẹn sórí lákòókò yìí? Èmi ò ń tèmi mi against ọba Alágọ̀jà o. Ẹyọ kan tí mo against ń bẹ̀ ni wípé bí kábíyèsí ṣe jọba tán, wọ́n nawọ́ ọ̀fẹ́ sí bàbá wa Alágọ̀ Ọ̀jà. Kì í ṣe pé torí pé wọ́n gbé mọ́tò fún wọn, àjọṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin wọn, téèyàn sì mọ̀ pé ìfẹ́ wà láàrin wọn. Tí gómìnà bá wá fẹ́ dé Alágọ̀ Ọ̀jà ládé, wọ́n ní ká húgi ọ̀tẹ̀ ká tó gbégi ìfẹ́. Tí ìrẹ́pọ̀ tó dánmọ́rán tí bá ń bẹ láàrin gómìnà àtàláàfin, kò sí ń tọ́ mọ́ ní kíkọ́ jẹ́ pé gómìnà ni ó gbọ́ pàṣẹ fún wọn, Aláàfin ni ó dé wọn ládé. Ojú ti là débẹ̀, kò pé kí Alágọ̀ Ọ̀jà ó ju Aláàfin lọ. Èyí nìyẹn. Ṣùgbọ́n àwùgí ọ̀tẹ̀ tá a fi fẹ́ gbégi ìfẹ́, gbogbo ayé sì ti fojú sáwọn nǹkan kan lá nípa kábíyèsí Aláàfin tòní. Ó jẹ́ kí wọ́n máa rí bí ẹni pé nǹkan rere kankan ò tiẹ̀ lè jáde látọ̀dọ̀ bàbá yìí. Èyí nìyẹn. Ẹlẹ́lẹ́kejì mbẹ́, ìdé Ọ̀yọ́ Mèsì ládé tàbí gbogbo àwọn baálẹ̀ tí ń bẹ ńbẹ̀, kódà bó di lọ́la tí wọ́n bá rọ̀ wọ́n lóyè, ọ̀tẹ̀ ń ò lè parun mọ́ lọ́yọ̀ọ́. Bí wọ́n bá sì ń joyè ń lọ bẹ́ẹ̀ náà tí ò sí nǹkan kan, ọ̀tẹ̀ àti wàhálà yẹn ò lè parun lọ́yọ̀ọ́. Ṣebí wọ́n lọ́mọ onílùú ò ní fẹ́ kó tú. Àwọn kan tiẹ̀ ń bú àwọn bàbá ìpèsè yẹ kí wọ́n gba oyè, wọ́n ti gbàgbé agbára ìjọba, torí wípé agbára tí tó kù lọ́wọ́ gbogbo tí ń jọba lọ́ba, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ó ṣeé ṣe ká fi wé 5% nígbà tí gọ́ọ̀mẹ̀ntì ń lo 99% power.
Àwọn nǹkan kan wá ń bẹ tá a máa dúró dè wípé ọpẹ́ tá aláboyún oṣù 9 ni. Kò sí bọ́ bá ṣe, kò sí bí gómìnà tàbí ìjọba olóṣèlú kankan, kò sí bó ṣe fẹ́ pẹ́ tán lórí àlééfà, ọdún 4 ni ọwọ́ apẹ́ tán ọdún 8. Á wàá dúró dè ńgbà ọba kò mẹ́, ńgbà ọba kò mẹ́, ńgbà ọba wa kó tó wá kú òun bẹ́ẹ̀, ẹ mọ̀ bọ́lọ̀ ń múlẹ̀ òtútù ó ti dá lásọ láàmú. Ǹjẹ́ ìfẹ́ tí ń bẹ láàrin bàbá wa Alágọ̀ Ọ̀jà àti bàbá wa Ọ̀wọ́ Adélànà, ìjọ lè padà bẹ̀ mọ́ lónìí? Ìlú Ọ̀yọ́ kan náà la sì jọ ń gbé. Ìlú wo ni wọ́n ń pè nílùú Alágọ̀ Ọ̀jà? Ìlú wo ni wọ́n ń pè nílùú Ọ̀yọ́ lónìí? Ẹyọ kan ní gbogbo ẹ̀. Àwọn tí wọn ò mọ̀, tí wọn ò mọ̀ bọ́yọ̀ ṣe mọ̀, tí wọn ò mọ̀ bọ́yọ̀ ṣe tó, tí wọn ò mọ̀ bí àdúgbò kọ̀ọ̀kan ṣe wà, wọn ò mọ̀ bí tá à ń pè ní Sẹ̀kẹ̀, wọn ò mọ̀ bí tá à ń pè ní Yájì, wọn ò mọ̀ bí tá à ń pè ní Sàmù, wọn ò mọ̀ bí tá à ń pè ní Ilé Àgbà Akin. Tó bá ṣe pé wọ́n mọ̀ ni, wọ́n mọ̀ wípé gbogbo yìí tá a jẹun tá à ń pé ọba ni ọba ni, ó nítumọ̀. Àwọn kan ti ẹ̀rọ ń lọ bí wípé ṣe bí wọ́n ṣe bẹ́ẹ̀ fún ilẹ̀ Ìbàdàn. Lóòótọ́ ni ilẹ̀ Ìbàdàn wọ̀tẹ̀, tí kì í bá ṣọ̀tẹ̀, tí kì í ṣe júkù, tí kì í ṣe wàhálà. A ti mọ̀ pé gbogbo ẹni tó jẹ mọ́gàjì ńbàdàn, ó ń tò ó lọ títí tí ó fi dé ipò tí ó fi mọ́ ilé Olúbàdàn ni. Àwọn ń lọ rèé dádé ni. Bàbá Àyájì ò ní í da láàfin, Sàmù ò ní í da láàfin, Àgbà Akin ò ní í da láàfin. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nù tẹ́ ẹ̀ fi lè fi ìrìn àjò Ọ̀yọ́ wéré àjò Ìbàdàn bí wọ́n ṣe ń joyè ńbẹ̀, kò papọ̀, kò jọra wọn. Níjọ́ aláyé sì ti dáyé, a gbọ́ pé ọba kan faláàfin jẹ rí. Ọ̀yọ́ Mèsì ní máa faláàfin jẹ. Nígbà tọ́yọ́ Mèsì bá ti wá dọba, sọba ni ọmọ wa fọba jẹ báyìí. Ipò wo wá lọba tí ń fọba jẹ ó wà? Ipò wo lọba tí wọ́n fi ń jẹ ó wà? Àwọn nǹkan ńlá fẹ́ kájọ kíyèsí. Èmi dẹ̀ ń rọ Your Excellency Engineer Abiodun Olúṣèyí ọmọ Mákindé. Ọmọ Yorùbá ni wọ́n, ìjìnlẹ̀ Yorùbá ni wọ́n, èdè yé wọn, wọ́n sì gbọ́ wọ́yọ̀wọ́yọ̀. Torí pé tá a bá bínú, tá a bá ju ọmọ sínú ẹ̀rùn, tínú wa bá rọ̀, tá a bá fẹ́ padà gbé ọmọ nínú ẹ̀rùn, inú tiwa lè rọ̀, kínú ẹ̀rùn ọmọ rọ̀. Mi ò plead ọ̀fọ̀ Aláàfin, mo ń plead ọ̀fọ̀ Ọ̀yọ́ ni, torí pé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó kọjá òjé. Gómìnà ò lè fọ̀yọ́ Mèsì jẹ, Aláàfin ló lè fọ̀yọ́ Mèsì jẹ. Ó dẹ̀ ní agboolé tí wọ́n ti máa joyè Ọ̀yọ́ Mèsì. Tó bá ṣe pé wọ́n gómìnà wish láti upgrade oyè àwọn Ọ̀yọ́ Mèsì ni, ọ̀rọ̀ ọ̀run Aláàfin ló lórí Ọ̀yọ́ Mèsì. Láyé Lam Adésínà ni wọ́n upgrade oyè Ọ̀yọ́, oyè Basọ̀run, tí wọ́n sọ bàbá di prime minister, tó di pé bàbá láǹfààní tó di high chief tó lè máa jókòó láwùjọ lọ́balọ́ba. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tí wọ́n bá upgrade èèyàn tí wọ́n ò fowó upgrade ẹ̀, kò upgrade, kí ló dé tá àkókò upgrade tí wọ́n ń gbà tó jẹ́ tọ́ wọn? Kí ló dé tá upgrade ààyè tí wọ́n wà? Kò pọ́n dandan kọ́yọ̀ Mèsì bọ́ sípò ọba. Ẹ ti ṣe o, àti jẹ lọ, ẹ ti jẹ lọ ni mo fi sọ nínú fídíò mi kan pé orí ọmọ tuntun gbà kó, ṣùgbọ́n tí ó tẹ̀yìn ẹ̀ yọ òun láàmọ́. Ẹ̀yin tẹ́ wá súnmọ́ bàbá wa kábíyèsí kú bàbá yèyé, ẹ jẹ́ kí bàbá ọmọ tí wọ́n ń pè láyé nìke àtàyè ní padà. Ẹ jẹ́ kí bàbá ọmọ tí wọ́n ń pè ní politics. Ẹ jẹ́ kí bàbá ọmọ tí wọ́n ń pè ní game. Bàbá mọ̀ pọ̀ ọba, ṣùgbọ́n wọn ò mọ politics. Bàbá ò mọ game. Kábíyèsí ọba wa Onírìṣà dẹ̀dẹ̀ ẹ̀gò, bàbá mọ politics, wọ́n sì mọ game. Kí ẹ ṣe pé mò ń praise wọn, ẹ gbà bẹ́ẹ̀. Ẹni táyé ń fẹ́ ńlẹ́ nìyówù tó bá lè kọ́kọ́ fi tẹ̀rín tọ̀yàyà tó fi gbà sùn lọ́wọ́ wọn. Ntí bá ntí wọ́n fẹ́ nìyẹn. Now, tábà wo gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, kí lẹ́jọ́ Ọ̀yọ́ ń bẹ̀? Kí lẹ́jọ́ ọmọ Ọ̀yọ́ ń bẹ̀? Kí ni wàhálà Ọ̀yọ́ táwọn kan fi wà níta tí wọ́n fi ń sọ̀kù sínú ilé? Ẹ já gbé láti ibi tí wọ́n ti fẹ́ yan ọba. Lóòótọ́ ni gbogbo Ọ̀yọ́ Mèsì pera wọn jọ. Àwọn ti mọ̀ lẹ́mìí wọn pé kì ẹni tá a fẹ́ lóore. Tó bá ṣe pé tòótọ́ wọ́n gbowó lọ́wọ́ ẹni yẹn bá a láìfi, torí pé àìmọye ìtọ̀sẹ̀lú lọ́yọ̀ọ́, àmọ́ bí wọ́n ṣe ń ṣe nílùú míì. Bọ̀tí yóò bá ṣe nǹkan, ó ṣeé ṣe kí wọ́n ní kó gba fọ́ọ̀mù, tàbí kẹ́ni tó fẹ́ joyè gangan náà kó náà gba ẹ̀gbá. Àwọn nǹkan kan bẹ tó pé ó tọ́ ṣùgbọ́n kò yẹ. Ẹ ti gbọ́ mi, ó tọ́ ṣùgbọ́n kò yẹ. Sẹ́ni yìí gangan ló tọ́ sí, sóun ló yẹ kó joyè, ọ̀dà òní ó joyè ókè o. Bóyá wọ́n láwọn ètùtù kan, wọ́n láwọn ìrìn àjò kan tí wọ́n rìn, tí wọ́n bá gbowó rẹ̀ lọ́wọ́ ẹni tọ́tọ́ bá a láì fi.
Ogun lé ní ja Ọ̀yọ́, kì í ṣe ogun ta. Gbogbo àkànfẹ́sì ogun ta ni. Ṣé gbogbo àwọn èmi ní àwọn Awíkókó kìíní kan, kálukú wà tí ó jẹ ni, ogun wọn kọ́ ní ja Ọ̀yọ́. Ẹ jẹ́ ká túbi tọ́rọ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀. Now, bóyá ẹni tí àwọn Ọ̀yọ́ Mèsì wá mú kò tẹ́ ẹ̀yìn Ọ̀yọ́ kan lọ́rùn, àwọn kan lọ́rùn nílùú Ọ̀yọ́, torí wípé tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ torí owó tí wọ́n gbà ìnìgó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi ń bínú sáwọn Ọ̀yọ́ Mèsì, ẹ hálù wọn kí wọ́n pọ̀ owó tí wọ́n jẹ. Òkè ó dá, ẹ ti pọ̀ ẹni tí ẹ wá fà kalẹ̀ tẹ́ ẹ ló yẹ, ẹ wá yan panel, ẹ lọ ṣèwádìí lórí rẹ̀, sẹ́niyẹn sọmọ oyè ni sọ́tọ́sóyè. Ìpínlẹ̀ Ọ̀yọ́ sì sọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wá jáde pé àwọn Ọ̀yọ́ Mèsì ó wọ́n gba 15 15 million. Ok, Ọ̀yọ́ Mèsì pé méjì, politics ni tàbá fẹ́ tara wa jẹ lókun. Ok, Ọ̀yọ́ Mèsì wá pín sí méjì. Àwọn Ọ̀yọ́ Mèsì tí wọ́n fi sọ́dọ̀ ìpínlẹ̀, tí wọ́n pín sínú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n lọ yọjú sọ́fíìsì EFCC. Níta kan gbọ́ ni pé òkè ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ní ẹni táwọn mú rè, ẹni tí wọ́n mú yẹn, Ọ̀yọ́ ti ń gbẹ̀gbẹ́ ọba tipẹ́ lóòótọ́ àti lódodo. Ara àwọn ẹni tó lẹ́tọ̀ọ́ ni àwọn náà sì gba fọ́ọ̀mù ọmọ oyè, wọ́n lẹ́tọ̀ọ́ àtijọba. Ṣùgbọ́n kí ló dé tí wọn ò kọ́kọ́ hugi ọ̀tẹ̀ kí wọ́n tó gbégi ìfẹ́? Àwa fọmọ àparò sábẹ́ à ń gbéga. Kí ló dé tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́kọ́ kó gbogbo Ọ̀yọ́ Mèsì jọ padà kí wọ́n ṣètò tó tọ́ tó yẹ kọba ó tó dórí ipò? Kí ló dé tẹ́ ẹ fọyọ̀ ló ń jẹ, tẹ́ ẹ fògùn ọ̀yàgbẹ́tì? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ṣètò, kì í ṣe pé wọ́n gbé ọ̀pá àṣẹ gan wọ́yọ̀, wọ́n ní kí bàbá wa wá gbàǹbàdàn ni. Tẹ́nì kankan ò sì lágbára kankan, tẹ́nì kankan ò lẹ́nu kankan, tẹ́nì kankan ò ní nǹkan kan tó lè sọ. Ìrìn àjò wa bẹ̀rẹ̀. Àwọn Ọ̀yọ́mèsì yẹn ń sáf, àwọn Ọ̀yọ́mèsì tó jẹ́ pé wọ́n jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àwọn wà níta. Kábíyèsí Aláàfin lágbára kí wọ́n pa àwọn Ọ̀yọ́mèsì yẹn wọlé padà, káwọn àgbààgbà Ọ̀yọ́ ó dìde kí wọ́n sì paná ọ̀tẹ̀, kí wọ́n ó gbégi ìfẹ́, kí wọ́n bá bàbá wa, ẹ̀gbọ́n wa Lukman Gbadegẹṣin, kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n sì ṣètò míì tó bá yẹ fúnra wọn. Ojú ti là. Lánàá ni wọ́n máa ń sọ pé ẹni abájọ dupò kan ìgbénú ìlú, ojú ti là. Wọ́n bá débi pé ọba kọ̀ọ̀kan máa lọ sign undertaking ní police station ní ìsìn pé ẹni tẹ́ ẹjọ́ dupò tó bá kú, ọrùn rẹ lọ́wọ́ àwọn. Ó yẹ káwọn àgbààgbà yóò tètè ṣe gbogbo ètò yìí kí wọ́n paná ọ̀tẹ̀, kọ́yọ̀mèsì jókòó bó ṣe yẹ kó jókòó, kí ní àjọ Ọ̀yọ́mèsì ó rí bó ṣe yẹ kó rí. Tó bá ṣe pé ìfẹ́ pé mo fẹ́ kí ìlú onídàgbàsókè ẹni gọ́fúnà Ṣèyí Mákindé bá gbé wá, tí wọ́n fi ń dé gbogbo àwọn tí wọ́n ń dé ládé, tí wọ́n fi ń dé ládé, ọ̀pọ̀lọpọ̀ àwọn rò pé ń dùn wá ni. Especially èmi, ó dùn èmi o. Bámi òkùnkùn ní jọba, bámi ò sì ní jẹ baálẹ̀, wọn kì í joyè kankan lé ọ̀dọ̀ tiwa, ilé sanmi la máa ń jẹ. Ṣùgbọ́n ojúlówó ọmọ Ọ̀yọ́ ni wá. Ah, èmi ti expect pé bí wọ́n ṣe ṣe tán lóṣù tó lọ àbí lóṣù yìí náà wọ́n ṣe ni, kó sì tó lóṣù ìparí oṣù kí wọ́n bọ́ sí Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn olóyè Ṣọ̀ún kí wọ́n dé gbogbo wọn náà ládé, gbogbo àwọn olóyè Aṣẹ́yìn kí wọ́n dé gbogbo wọn náà ládé, gbogbo àwọn olóyè Ọ̀kẹ̀rẹ̀ kí wọ́n dé gbogbo wọn náà ládé. Ṣèbí gbogbo àjọ wà nípìnlẹ̀ Ọ̀yọ́ ni. Kí ló dé tó fi kan náà ò mú gbogbo wa? Ibi tẹ́ ti mọ̀ pé ó fapá kan jà mọ́nù. Bàbá kábíyèsí kú bàbá yèyé, ẹ fòṣèlú kún tí ń bẹ ńlẹ̀ yìí o. Nígbà tẹ́ ń joyè, àwọn tẹ́ fi joyè, ẹ lọ wò dáadáa, àwọn méjèèjì APC ni wọ́n. Nǹkan ẹyọ kan tó dẹ̀kù fún PDP lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, gọ́vnà Abíọ́dún Ṣèyí Mákindé ni. Ẹni tó burú mọ̀, àmọ́ ẹni tí ó sọ fún ni wá. Ṣé kò níbi tí gómìnà dá sí ni? Kò lè burúburú, kò lè lélẹ́lẹ́. Kì í ṣe pé bẹ̀bẹ̀. Mo ti rí tọ́, mo ti rákọ̀ọ́lé kan lórí péjì Awíkoko pé Aláàfin bẹ Ṣèyí Mákindé. Tálàfin bá ń bẹ Ṣèyí Mákindé sáwíkoko, wọn ọ̀ràn sí wọn ni. Àti pé tí ń bẹ́lẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Àwọn tọ́rọ̀ kàn, àwọn tọ́rọ̀ jẹ mọ́. Bàbá kábíyèsí ọba Abímbọ́lá Akeem Owóadé ẹlẹ́wọ̀ ètò àkọ́kọ́, òṣèlú àti géèmù ńlá láàfin àná fi ṣèjọba o. Mo sọ bẹ́ẹ̀ nínú fídíò kan. Kò sí gómìnà tó lè jẹ́ ńbàdàn tóun àtàláàfin àná ò ní wojú ara wọn.
Ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ti ní kọ́kọ́rọ́ ibìkan tí wọ́n ti ra wọn mọ́. Àríṣekọ́lá ń bẹ ńbàdàn gbà náà, káwá ní kò sáríṣekọ́lá mọ́ ńbàdàn lẹ́nìí. Bàbá Ọbásanjọ́ ń bẹ lọ́tà, torí tá a bá wò pé gómìnà lálàsẹ̀ fi sùn kankan, everybody mọ̀ pé ìyì àtọ́lá àtọ̀wọ̀ ni wọ́n máa gbé fún bàbá yẹn. Tó bá ṣe pé nǹkan kan ni gómìnà ń béèrè lọ́wọ́ Aláàfin, tálàáfin already láti fi sílẹ̀, tí wọ́n mọ̀ pé táwọn bá filẹ̀ yọ pa Ọ̀yọ́ lára. Ẹni ọba mojú ògún léèyàn pè ti pàbìnírè. Ṣùgbọ́n abánitán abánidà kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kan kì í bá ní tán. Ǹjẹ́ ẹ tí ẹ̀ mọ̀ púpọ̀ ẹ̀ ń tẹ̀ ń bá wa dá sọ̀rọ̀ Ọ̀yọ́ Mèsì? Ǹjẹ́ ẹ tí ẹ̀ mọ̀ àdúgbò tí wọ́n ń pè ní Ibà Sàmù? Ǹjẹ́ ẹ mọ̀ àdúgbò tí wọ́n ń pè ní Àgbà Akin? Ǹjẹ́ ẹ mọ̀ ibi tí wọ́n ń pè ní Yàjì? Ṣé ẹ mọ̀ ibi tí wọ́n ń pè ní Akéètàn? Ṣé ẹ mọ̀ ibi tí wọ́n ń pè ní Ìṣẹ̀kẹ̀? Gbogbo àdúgbò tá à ń sọ yìí, agboolé ni, agboolé kan ni, agboolé kan tó pé ilé tó èyí tó bá ní agboolé tó pọ̀ jù ńbẹ̀ ìní ó jẹ́ ilé ló lè tó ilé 10, ìní ó jẹ́ ilé 10. Ṣé tí Aláàfin bá wá dàgbà tó dògbó, tí wọ́n bá rí bí àgbáre, sáwọn ọba tẹ́ fi jẹun, sáwọn ni wọ́n mọ̀ bàmí wá, àbáwọn ni wọ́n bọ̀ sórí àpèrè? Torí mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ tó. Ẹ má jà tójú àṣà bolẹ̀, ẹ má jà bàṣà jẹ́, ẹ jẹ́ àṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá àrí bó ṣe yẹ kó rí. Mo ti bá fídíò kan pàdé lánàá, tẹ́nìkan tiẹ̀ ní kí ló ń dájà lẹ̀ wípé àwọn kan wọn kò tẹ́ wọn lọ́rùn báláàfin ṣe yan ìmáàmù. Ìmáàmù ò ní ètò kankan pàtó pé ni wọ́n fi yàn, lẹ́yìn wípé Aláàfin ó ṣe mítìnì pẹ̀lú àwọn àgbààgbà mùsùlùmí, wọ́n ó sì yan panel, wọ́n á ní kán lọ ṣe ètò wa. Ṣùgbọ́n gbogbo wa tá a mọ̀ pé tá a bá dìbò fún olóṣèlú kan, tá a jó lóṣèlú tá a fẹ́ kú fún, ó di dandan gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọrú wa iná là máa ṣe àdéhùn pé ọ̀dà o, tó o bá dépò tán o, ó fún mi ní súpà, ó fún mi ní kọmíṣánná. Gbogbo wa làjọ máa béèrè bá a láì fi tẹni tó ṣiṣẹ́ fún èèyàn débì kan tó bá ń béèrè àwọn nǹkan kan, tó o bá wá mọ̀ pé n ti ń béèrè yìí yóò fa ìpalára fún ìlú tàbí yóò ṣèpalára fún orí àpèrè tó wà, èèyàn máa bend, èèyàn máa bend. Ìdí nìyẹn tí mo fi ní a lè máa sọ́jú báyìí lọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ tá a sì ń wá lọ síwájú Ọ̀yọ́, nǹkan ẹyọ kan tí mo fẹ́ràn lára Aláàfin tó jẹ yìí, nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan báyìí ni mo fẹ́ràn lára wọn. Wàláhì tàláhì sọmọbìláhì làṣẹláhùwà, mo fi ọjọ́ kan tí ìbọn lọ́wọ́ bá pàdé búra. Tá a bá yọ wàhálà orí social media kúrò ńbẹ̀, gbogbo nǹkan pátá ló yàtọ̀ lọ́yọ̀ọ́, àfẹni tí ó bá sábòsí lókù. Peace wà ní Ọ̀yọ́, peace reign. A lè má gbénú Ọ̀yọ́, ṣùgbọ́n à ń gbénú Ọ̀yọ́, ibi wá wà ńbẹ̀, ìtajà, ìṣòwò, gbogbo ẹ̀ ló yàtọ̀. Ọ̀tọ̀ ni bí mo ṣe fẹ́ tu ọ̀rọ̀ yìí fún ọlọ́lá jùlọ, ṣùgbọ́n wú mi lórí pé lánàá àbí níjẹta ni mo rí wípé teaching hospital tí wọ́n fi gbóngbó rẹ̀ sán Ọ̀yọ́ lórí látàrí wàhálà Aláàfin àti bàbá wa gọ́vnà Àlàó Akálà tí wọ́n gbé lọ sÓgbómọ̀ṣọ́. Mo rí pé gọ́vnà Ṣèyí Mákindé wọ́n ti dá teaching hospital yẹn padà sọ́yọ́. Kì í ṣe pé wọ́n lọ́ọ́ gbé tògbómọ̀ṣọ́ wá sọ́yọ́ o, ṣùgbọ́n wọ́n ti approve ẹ̀ pé kọ́kọ́ teaching hospital yẹn kó tún wá better tògbómọ̀ṣọ́. Orí wo lẹ fẹ́ akọsíyan lọ́dọ̀ gómìnà? Wọ́n ń já wa lé ìkànnà, wọ́n sì ń fẹ́ wa látẹ̀gùn. Ṣẹ̀wárí ibi tí wọ́n ti já wa lé ìkànnà yẹn? Ẹ jẹ́ ká wá àtúnṣe síbẹ̀. Kí ló fà á tí wọ́n fi mú wa lásìrìn, tí wọ́n fi ń fẹ́ wa látẹ̀gùn? Níparí ọ̀rọ̀ mi, kẹjọ mọ́pọ̀, bàbá wa kábíyèsí ikú bàbá yèyé, gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ lọ́yọ̀ọ́, ẹ lọ ṣètò àlàáfíà, ẹ lọ ṣètò àlàáfíà nínú ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn èèyàn kọ̀ọ̀kan sọ tó ṣe é rọrùn fáwa pé ká mọ̀ sọ mọ́. Kì í ṣe pé dandan ni kí a sọ pé wọ́n mọ̀, kì í ṣe pé dandan ni sẹ́rí nínú Ọ̀yọ́ náà wọn ò lè yọ empire kú mbẹ́, ṣùgbọ́n empire yẹn ò lè ṣiṣẹ́ mọ́ tábà tara wa jẹ lókù. Ẹ gbọ́ mi dáadáa, Ọ̀yọ́ empire wọn àlè yọ kó mbẹ́, táìtù yẹn Ọ̀yọ́ ló ní, torí bọ́yọ̀ náà ló lò gbẹ̀yìn. Ṣùgbọ́n empire yẹn a lè lò mọ́ lórí ìlú kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń lò ó. Ojú ti là, agbára ti kúrò lọ́wọ́ ọba tá a fi ń lo empire.
Ayé kì í sì yàgò lọ́nà fún mọ́gẹ́sìn rí. Ohun mèremère tẹ̀ ń lé, bàbá wa Abíọ́dún Akeem Owóadé, ìní kẹ́ ẹ máa lé ìdàgbàsókè ìlú Ọ̀yọ́ tẹ̀ ń lé àti bí rọrùn ó ṣe dé bá ìlú Ọ̀yọ́. Bàbá, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ bá mọ̀ wípé Aláàfin kì í lọ́ọ́ yẹn ẹlẹ́bẹ̀ sí gómìnà kankan, Aláàfin máa ń fẹjọ́ sùn ni, wọ́n sì bá wọn parí ẹ̀. Gbọ́ mi dáadáa, torí pé tó o bá yẹn lẹ̀bẹ̀, o ti wọ́ orí àpè.